Tá a bá fẹ́ mọ iṣẹ́ ẹ̀mí mímọ́ gangan, kí ni nǹkan tá a ṣe? Ó ní wípé a ó wo inú ayé Jésù àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, a ó wo ìbáṣepọ̀ tó wà láàrin Jésù àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ṣe rí nǹkan tí Jésù Kristi ń ṣe fún wọn nígbà tí wọ́n ń tẹ̀lé káàkiri, bó sì jẹ́ wípé òun ni ó ń fi òye Ọlọ́run yé wọn, bó sì jẹ́ wípé òun ló ń ṣí wọn lójú, bó sì jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ agbára, bó sì jẹ́ pé òun ló ń fún wọn ní okun, ló ń fún wọn ní agbára, bó sì jẹ́ pé òun ló ń dúró tì wọ́n nínú ìṣòro. Oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ ìbáṣepọ̀ láàrin Jésù àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, òun náà ni ó jẹ́ ìbáṣepọ̀ láàrin onígbàgbọ́ àti ẹ̀mí Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí gbogbo ìpòrúurú tàbí ìbéèrè tó bá wà ní ọkàn wa ká rí ìdáhùn sí ní orúkọ Jésù. Àti a sì gbàdúrà wípé ọ̀rọ̀ tá ó gbọ́ lénìí, kó mú ìfẹ́ yín gbòòrò sí lọ́kàn wa, kó jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó rinlẹ̀ sí, kí ó gbilẹ̀ sí, kí ó sì fún wa ní okun àti agbára láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Èní yìí a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Ẹ̀kọ́ yẹn la pè ní àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì. Ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọjọ́ Pentikọ́sì yẹn nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí kejì, Ìṣe àwọn Àpọ́stélì orí kejì, tabaka láti ẹsẹ̀ kìíní síwájú, a ó rí wípé nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn tó sì jẹ́ wípé ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì gidi gan-an nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n nǹkan tó máa ń fa ìbéèrè lórí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn òun ni wípé a rí wípé lọ́jọ́ yẹn wọ́n fèdè tuntun sọ̀rọ̀. A ó sì ka ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n fèdè tuntun sọ̀rọ̀. Nípa wípé wọ́n fèdè tuntun sọ̀rọ̀, oríṣiríṣi nǹkan ló jẹyọ nínú ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn tó jẹ́ wípé a kò rí bẹ́ẹ̀ lónìí, tó sì máa ń fà á tó yẹ pé àwọn èèyàn máa ń béèrè ìbéèrè wípé, pàápàá jùlọ tí yẹ pé wọ́n máa sọ wípé àní ọjọ́ Pentikọ́sì, ṣé bí àwọn èèyàn fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n ìyẹn ni pé wọ́n fèdè fọ̀, a máa ń pè ní fèdè fọ̀, ìyẹn ni pé wọ́n fi èdè tuntun sọ̀rọ̀. Ṣé bí àwọn èèyàn fi èdè tuntun sọ̀rọ̀ tó sì jẹ́ wípé àwọn tó wà ní sàkání wọn nígbà yẹn wọ́n gbọ́ nǹkan tí wọ́n sọ tàbí wọ́n mọ ìtumọ̀ nǹkan tí wọ́n sọ. Kí wá ló dé tó jẹ́ pé láyé òde òní tí àwọn èèyàn bá fèdè fọ̀ wípé tó jẹ́ wípé àtẹni tó ń sọ, àtẹni tó ń gbọ́ ẹni tó ń sọ, kò sẹ́ni tó mọ ìtumọ̀ rẹ̀. Nǹkan tí a fẹ́ fi àkórí ẹ̀kọ́ yìí, nǹkan tá a fẹ́ fi ṣàlàyé nìyẹn. Mo sì fẹ́ ká farabalẹ̀ nítorí pé kò ń ṣe inú ẹ̀kọ́ kan péré la ó ti dáhùn rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, òun ni wípé a ó wo, a ó ṣe àwò finifini rẹ̀, a ó wo gbòǹgbò rẹ̀ wípé kí ni àwọn nǹkan tó jẹ́ pé a ní láti mọ̀ tí ó ràn wá lọ́wọ́ láti ní òye nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, tí ó sì jẹ́ ká lè fi wé èyí tó ń ṣẹlẹ̀ láyé òde òní, àti wípé tó jẹ́ wípé èyí àwa tó bá jẹ́ wípé bóyá a jẹ́ ẹni tó ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni o, nínú ìjọ Ọlọ́run tàbí tá a máa ń wàásù fún àwọn ènìyàn, tó bá yẹ pé tí wọ́n bá béèrè lọ́wọ́ wa, a ó lè ṣàlàyé fún wọn. Èròǹgbà wa gan-an nìyẹn. Ó ní wípé kò ń ṣe pé bóyá ká mọ̀ nìkan, ṣùgbọ́n ká lè ṣàlàyé fún àwọn tó bá ń béèrè lọ́wọ́ wa. Nítorí náà ẹ jẹ́ á kọ́kọ́ lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí 14, nítorí pé ìlérí kan wà níbẹ̀ tí Jésù ṣe. Ìlérí yẹn sì lélẹ̀, òun ló ń wá sí ìmúṣẹ ní ọjọ́ Pentikọ́sì. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù, Jòhánù orí 14, Jòhánù orí 14. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 16, ìyẹn ní orí 14 láti ẹsẹ̀ 16. Ó ní pé èmi ó sì béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láé. Àní ẹ̀mí òtítọ́ nì, ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́n. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tí Jésù Kristi sọ gẹ́gẹ́ bí ìlérí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní wípé Ó ní òun ó rán olùtùnú mìíràn sí wọn. Nítorí náà, kí ẹ jẹ́ á sọ nǹkan kan nípa àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú olùtùnú yìí. Olùtùnú, òun náà ni kí ni o? Òun náà ni ẹ̀mí rẹ̀, ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, a lè pè ní ẹ̀mí mímọ́. Ìgbà mìíràn wà tí wọ́n pé Bíbélì pè ní ẹ̀mí Ọlọ́run, àbí ìgbà míì wà tí Bíbélì pè ní ẹ̀mí Kristi. Ẹ̀mí Kristi, nǹkan kan náà ni, nǹkan kan náà ni ó túmọ̀ sí. Nítorí náà, ó sọ nípa olùtùnú. Àwọn àpèjúwe wo ni ó fi ṣe àná fi ṣàlàyé olùtùnú yìí? Ó ní pé ó jẹ́ olùtùnú mìíràn, àbí? Ó ní ó jẹ́ olùtùnú mìíràn. A máa ṣàlàyé ìdí ẹ̀ tí mo fi fà yẹn yọ. Ó sọ pé ó jẹ́ olùtùnú mìíràn. Ó sọ wípé ó ń bá wọn gbé, ìyẹn ni pé ó wà lọ́dọ̀ wọn ní ìgbà tí ó ń bá wọn sọ̀rọ̀ yẹn, ó ń bá wọn gbé, àbí? Ìyẹn ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó ní pé ó tún wá sọ pé yóò sì wà nínú wọn, yóò wà nínú wọn. Nítorí náà, àwọn nǹkan tí Jésù Kristi sọ nípa olùtùnú ìlélẹ̀. Olùtùnú, ta ni olùtùnú? Olùtùnú ó ní ẹni tó jẹ́ wípé ó ń fúnni ní okun, ó ń fúnni ní agbára. Mo ti ṣàlàyé eléyìí nínú àkórí ẹ̀kọ́ kan tá a ṣe níbi oṣù mélòó kan sẹ́yìn ní ìsìn, tá a sọ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́, a sọ nípa ẹ̀mí mímọ́ àti ẹ̀bùn rẹ̀. Nítorí náà, bí ẹ̀ẹ̀kẹta lélẹ́yìí lọ́dún yìí tó jẹ́ wípé màá sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Àwa tó bá jẹ́ wípé a fẹ́ mọ̀ dáadáa gan nípa ẹ̀mí mímọ́, ta là ń pè lẹ́mí mímọ́ àti iṣẹ́ rẹ̀, nǹkan tí Bíbélì sọ nípa rẹ̀, nǹkan tí Jésù Kristi sọ nípa ìlérí rẹ̀ àti nǹkan tó túmọ̀ sí. Inú àwọn ẹ̀kọ́ méjì yẹn, jẹ́ ká lọ sórí YouTube wa, ká lọ wo àwọn ẹ̀kọ́ yẹn ń bẹ̀. Ẹ̀kọ́ kan wà tá a pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́, ẹ̀kọ́ mìíràn wà tá a pè ní ẹ̀mí mímọ́ àti ẹ̀wọ̀n ẹ̀bùn rẹ̀. Ìyẹn gùn díẹ̀, nítorí náà a lè fàkókò sílẹ̀ láti rí i pé a gbọ́ àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n mi ò, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo sọ nínú àwọn ẹ̀kọ́ yẹn mi ò ní tún sọ nínú ilé, ṣùgbọ́n màá kàn á yan èyí tó wáyé pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ sọ, màá ra yan sọ ni. Nítorí náà, ó pè ní olùtùnú. Mo á sọ pé olùtùnú ni ẹni tó ń fúnni ní okun, tó ń fúnni ní agbára. Nítorí náà, ẹ̀mí tí Jésù Kristi tó ṣe ìlérí rẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nìyẹn. Ó wá sọ pé olùtùnú yìí ó jẹ́ kí ni? Ó jẹ́ olùtùnú mìíràn. Àṣẹ́rí mìíràn tó sọ yìí, nínú èdè tàwa, ṣe mọ̀ pé táwa pé nǹkan mìíràn, ó lè jẹ́ pé à ń sọ nípa nǹkan tó yàtọ̀. Ṣùgbọ́n nínú èdè tiwọn, nǹkan méjì ni wọ́n lè lo nǹkan tó máa pé mìíràn. Tí wọ́n máa sọ pé nǹkan mìíràn, nǹkan méjì ni ó lè túmọ̀ sí. Ìgbà míì wà tó jẹ́ pé ó lè túmọ̀ sí nǹkan tó túmọ̀ sí fún àwa náà wípé bóyá bá mi mú aṣọ wá ní ìsìn, máa sọ pé bá mi mú aṣọ mìíràn wá. Ṣe mọ̀ pé ìyẹn ni pé kò ń ṣe aṣọ tí àwọn ọkọ bá mi mú wá ni mò ń sọ pé kí wọ́n bá mi mú wá. Nítorí náà àwọn aṣọ yẹn yàtọ̀ síra wọn. Ó lè túbọ̀ yẹn sí yẹn náà. Ṣùgbọ́n nǹkan mìíràn tó tún máa ń túmọ̀ sí ni wípé kó jẹ́ wípé nǹkan kan wà tó jẹ́ wípé bóyá ní ìsìn bàtà, mo sọ pé bá mi mú bàtà wá, èèyàn á bá mi mú bàtà ẹsẹ̀ ọ̀tún wá, mo wá sọ pé bá mi mú bàtà mìíràn wá. Sẹ́yìn pé ara bàtà kan náà ni ó kàn yẹ pé ẹsẹ̀ àlàáfíà ni bàtà tí mo sọ pé bá mi mú wá. Nítorí náà, kò sí yàtọ̀ láàrin bàtà tí ó mú wá àti èyí tó ti fún mi tẹ́lẹ̀, nítorí pé ara kan náà, ara nǹkan kan náà ní gbogbo ẹ̀. Bí ọ̀rọ̀ tí Jésù Kristi lò bó ṣe rí nìyẹn nínú èdè Greek, wọ́n ń pè ní allos parakletos. Ìyẹn ni wípé allos tó jẹ́ pé ó jẹ́ pé ó dàbí nǹkan kan náà, tó jẹ́ pé nǹkan kan náà ni, tó jẹ́ pé nǹkan kan náà ni wọ́n ń pè ní allos. Ṣùgbọ́n tó jẹ́ pé heteros ló lò òun nínú èdè Greek, á jẹ́ pé nǹkan tó yàtọ̀ ni. Ṣùgbọ́n allos ni Jésù lò ìyẹn. Nítorí náà, olùtùnú mìíràn yẹn ó túmọ̀ sí olùtùnú tó jẹ́ pé nǹkan tí Jésù Kristi ń ṣe fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nígbà tó wà pẹ̀lú wọn, tí olùtùnú yẹn bá dé, nǹkan tó olùtùnú yẹn ó máa ṣe nìyẹn. Nítorí náà, tá a bá fẹ́ mọ iṣẹ́ ẹ̀mí mímọ́ gangan, kí ni nǹkan tá a ṣe? Ó ní wípé a ó wo inú ayé Jésù àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, a wo ìbáṣepọ̀ tó wà láàrin Jésù àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ṣe rí nǹkan tí Jésù Kristi ń ṣe fún wọn nígbà tí wọ́n ń tẹ̀lé káàkiri, bó sì jẹ́ wípé òun ni ó ń fi òye Ọlọ́run yé wọn, bó sì jẹ́ wípé òun ló ń ṣí wọn lójú, bó sì jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ agbára, bó sì jẹ́ pé òun ló ń fún wọn ní okun, ló ń fún wọn ní agbára, bó sì jẹ́ pé òun ló ń dúró tì wọ́n nínú ìṣòro. Oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ ìbáṣepọ̀ láàrin Jésù àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, òun náà ni ó jẹ́ ìbáṣepọ̀ láàrin onígbàgbọ́ àti ẹ̀mí Ọlọ́run. Ní ìdí ẹ̀ nìyẹn tó sọ pé olùtùnú mìíràn tó jẹ́ pé ó dàbí mi. Ó wá sọ wípé ó ní pé ó ń bá yín gbé, ṣètò ìbá yẹn, yẹn ni pé ó ń sọ wípé olùtùnú yẹn ò fi bẹ́ẹ̀ yàtọ̀ sóhun. Nǹkan tó ń sọ nìyẹn. Ó sọ pé ó ní pé ó ń bá yín gbé, ó wá sọ wípé yóò wà nínú yín. Nítorí náà, kò ń ṣe wípé bóyá Kò ń ṣe pé bóyá olùtùnú tó yẹ pé wọn ò ní ìrírí iṣẹ́ tó ń ṣe nínú ayé èèyàn rí, nítorí pé iṣẹ́ tí olùtùnú yẹn ń ṣe nínú ayé èèyàn, òun náà ni Jésù ti ń ṣe fún wọn yẹn. Ó sọ pé ó ń bá yín gbé, ìyẹn ni pé ó ń sọ ìwà nípa ìwà láàyè rẹ̀ pẹ̀lú wọn nígbà yẹn. Ó ló ń bá yín gbé nísìn. Ó wá sọ wípé ibo ni yóò wà tó bá dé? Ó ní pé kì í ṣe pé yóò bá yín gbé, yóò wà nínú yín, yóò wà nínú yín. Ó túmọ̀ sí wípé kò ní í fi yín sílẹ̀. Ìyẹn ni pé nígbà gbogbo ni yóò máa wà pẹ̀lú yín. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ nínú ìwé Matthew. Tá bá lọ sínú ìwé Matthew, Matthew orí 28, ìyẹn ni Matthew orí 28, orí 28. Ẹ já lọ bẹ̀, ẹ já wo ẹsẹ̀ tó gbẹ̀yìn níbẹ̀. Ó ní pé kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo pa láṣẹ fún yín, ẹ sì kíyèsí. Ibi tá à ń lọ gan nìyẹn o. Ó ní ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Nítorí náà Jésù sọ fún wọn báyìí pé òun ṣe kí ni o, wípé òun wà pẹ̀lú wọn nígbà gbogbo. Báwo ló sì lè wà pẹ̀lú wọn nígbà gbogbo nígbà tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó sọ nǹkan yìí, wọ́n rí tí a gbà sókè tó ń lọ sí ọ, tó ń padà lọ sọ́dọ̀ bàbá? Kí wàá báwo ló tún ṣe wá wà pẹ̀lú wọn? Nípa ẹ̀mí rẹ̀. Nítorí náà ó ń sọ nípa ìwà láàyè ẹ̀mí Ọlọ́run pẹ̀lú wọn. Nítorí náà ó sọ pé ó wà nínú wọn, yóò sì máa bá wọn gbé. Nítorí náà ká tó parí tòní sẹ́yìn pé mo sọ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ni. Nítorí náà a ṣẹ̀ṣẹ̀ ń fi gbòǹgbò rẹ̀ múlẹ̀ ni. A sọ ní ìsìn nípa ìlérí tí Jésù tó ṣe fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ìlérí tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ jẹ́ wá lọ sí Ìṣe àwọn Àpọ́stélì yìí, Ìṣe àwọn Àpọ́stélì, ká lọ wo ìgbà tí ìlérí yẹn tó wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ lọ ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí ìkejì láti ẹsẹ̀ 1. Ó ní nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ó sì kún gbogbo ilé níbi tí gbogbo wọn gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn. Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé ó ṣe pàtàkì gidi gan fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé kò ní í ṣẹlẹ̀ mọ́. Ìdí ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni pé a ó rí i pé lẹ́yìn ìgbà tí wọ́n gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ Pentecost yìí, a rí ibì kankan mọ́ nínú Bíbélì tó jẹ́ wípé irú ìṣẹ̀lẹ̀ yẹn tún ti ṣẹlẹ̀. Lóòótọ́ lóòótọ́ a rí ibi táwọn èèyàn tún ti gba ẹ̀mí mímọ́, ṣùgbọ́n kò ń ṣe ní ọ̀nà kan náà. Kò ń ṣe wípé ìró ti ọ̀run wá, kò ń ṣe wípé wọ́n ó pín ara rẹ̀ sórí wọn, kò sí ẹ̀fúùfù líle, wọ́n kàn gba ẹ̀mí mímọ́ ni. Ìyẹn ló ń sọ fún wa wípé a sì rí i pé kò ń ṣe nínú Bíbélì nìkan, láti gbogbo ìtàn ìjọ náà títí di wákàtí ọ̀wọ̀ yìí, kò sí ìgbà kankan tó jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost yẹn tó tún ṣẹlẹ̀. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká múre lé ń bẹ̀ òun ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ wípé it is a unique situation. Unique situation òun ni wípé nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yẹn nìkan pàtó. Nítorí náà nínú ìtàn yìí a ó rí àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yẹn nìkan pàtó, tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú nǹkan míì. Nǹkan tí mo fẹ́ ká fìyẹn sí ọwọ́ àlàáfíà, mo fẹ́ ká fi sọ́wọ́ àlàáfíà, nítorí pé bàbá ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ, ẹ ó rí ìdí ẹ̀ tí mo fi pàkíyèsí wá sí yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037.
50 2801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.